Nípa ẹnìkan, òfin ò fààyè gbà. Wọ́n ń pè ní defamation tàbí nǹkan tó ń pè ní libel, tàbí kéèyàn commit, kéèyàn involve nínú tó ń pè ní cyber stalking and bullying. Eléyìí tí wá gbajúgbajà lórí internet, lórí media káàkiri, tó jẹ́ pé tẹ́ ẹ bá jí láàárọ̀, ẹ kàn ráwọn kan tí ó máa pe àwọn èèyàn lórúkọ tí ó jẹ́, bí kán pèèyàn ní Boko Haram, bí kí wọ́n sọ wípé ẹnìkan wọ́n mú wọnú ibì kan, ó mẹ́nìkan lọ ibì kan, ó fi ṣe nǹkan ìwà òkòkò bàbá sásùn. Eléyìí jẹ́ àwọn nǹkan tó pọ̀. Tó bá jẹ́ wípé a gbọ́ àgbọ́yé ẹ̀kọ́ Ọlọ́run, tá a sì mọ̀ wípé ká sọ̀rọ̀ ara wa lẹ́yìn, ká purọ́ mọ́ni, gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ó la fi sọ wípé parental care, ìtọ́jú òbí lórí ọmọ, ó ṣe pàtàkì. A gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ ẹ̀sìn wípé èyí jáde láti máa bàyàn lórúkọ jẹ́, èyí jáde láti máa fi àwọn àléébù téèyàn ò ṣe láti máa fi kàyàn. Tí ò bá sí gbogbo yẹn, kò ní sí gbogbo gbọ́nmi sí omi òtó àti ká máa láǹ wá sí court, ká máa gbéyàn wá sí court. Irú ẹ̀ ló wá ṣẹlẹ̀ tí ó fi wá di wípé arákùnrin tán pè ní Tani Ọlọ́run ó bọ́ síta, tó bẹ̀rẹ̀ sí í ba àwọn èèyàn lórúkọ jẹ́. Nínú àwọn tó bà lórúkọ jẹ́, èmi náà wà ńbẹ̀. Ìbanilórúkọjẹ́ tó dẹ̀ ṣe fẹ́mi, ó ní wípé ó gbé àwòrán mi síta fún gbogbo ayé, ó ní mo ti dolóògbé. Kó tó ṣe yẹn, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀, kódà sáwọn èèyàn tó súnmọ́ mi, bí kó ní kí wọ́n lọ kó pọ́npọ́, kí wọ́n lọ lù wọ́n pa, kí wọ́n pa wọ́n, táwọn olóyìnbó ń pè ní incitement, inciting the public láti commit crime. So gbogbo eléyìí la wá rí, la fi rí wípé tá a bá fi ẹjọ́ sun ìjọba, torí pé òfin wà, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí ò ní dọ́wọ́ dúró, it will continue. Ìdí tá a ṣe wá sọ fún ìjọba ni pé ìjọba, ẹ gbà wá o, wàhálà tí ń ṣẹlẹ̀ yìí o. Tó bá dé àsìkò kan, wọ́n bẹ ẹlòmíì lórúkọ jẹ́ débi wípé kò ní lè mú mọ́ra, á wá take law into his hands or her hands. So eléyìí tí ó sì bá òfin Nàìjíríà mu, kódà òfin Islam kò bá mu. Islam ò fẹ́ ká mú ká ṣe ìdájọ́ lọ́wọ́ ara wa. Ìdí tá a ṣe wá wá sí ilé ẹjọ́ ní ilé ẹjọ́ tá a wá wà yìí lórí Tani Ọlọ́run, a wò wípé àwọn èèyàn Tani Ọlọ́run ó mọ pàrọwà, wọ́n mọ bẹ̀bẹ̀. So kàkà kó sàn lára kinní kan, ó tún fi kinní kan tún bí ni. Kàkà kí gbogbo ẹ̀ tún kọ́ wálẹ̀, àwọn èèyàn tún jáde ní wípé kò ṣe o, àwọn ò rí justice o, àwọn ò ṣe báyìí o, wọ́n gbé ní o, wọ́n ṣe wá. Gbogbo eléyìí ọ̀ràn Tani Ọlọ́run lọ́wọ́. Láàárọ̀ yìí la ṣẹ̀ wá rí wípé àwọn mọ̀lẹ́bí ẹ̀, pàápàá jùlọ ìyẹ́ ẹ̀, ló ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀ kí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ yẹn o, ohun rán wọn ń ṣẹ́ o. Ṣùgbọ́n àwa àwọn èèyàn táwọn èèyàn ń rí tí wọ́n ń sọ̀rọ̀, tá a rí pẹ̀lú ẹ̀, tí wọ́n ń wá sí court, tá à ń rí wọn tán sọ yẹn, á ti gbà wípé òun náà ní ń rán wọn. Ìdí nìyẹn tí ọkàn àwọn èèyàn fi gbọgbẹ́, tọ́kàn àwọn èèyàn fi le. Gbogbo orú wa ti jáwọ́ wípé àní ṣẹjọ́ wa mọ́ lórí ẹ̀. Ṣùgbọ́n gbàtà rí wípé àwọn èèyàn ń béèrè wípé n tẹ́ bá fẹ́ ṣe kẹ́ ẹ ṣe, la tún fi wá padà pé ọ̀dà ẹni bá ní kí láá ṣe là á ṣe é hàn ọ̀rọ̀ ṣe ni.
Òkè níbi tó ọ̀rọ̀ wá dé dúró báyìí, kí ni ìmọ̀ràn yín fún àwọn tí wọ́n pè lẹ́jọ́?
Ìmọ̀ràn mi fáwọn tí wọ́n pe Tani Ọlọ́run lẹ́jọ́, ó lè fẹ́ le díẹ̀. Ìmọ̀ràn mi àkọ́kọ́ ni pé tí Tani Ọlọ́run gangan bá lòun ṣe tán láti tọrọ àforíjì, láti ṣe nǹkan tó ń pè ní retraction, wípé n tí mo sọ yìí o, mi ì ṣe bẹ́ẹ̀ mọ́ o, ẹ dáríjì mi o, mo kó jẹ́ o, irú ẹ̀ ò sì ní í wáyé mọ́, gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, wọ́n ṣe tán, mo gbà wọ́n nímọ̀ràn gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ pé wọ́n ó ṣe bẹ́ẹ̀, wọ́n ó ṣàforíjì. Àmọ́ tí Tani Ọlọ́run bá ní n tí mo ṣe o kò burú o, ẹ máa bẹ́jọ́ lọ o, á tún gbà wọ́n nímọ̀ràn náà ni wípé ẹ máa bẹ́jọ́ lọ.
Alákòótán, ìmọ̀ràn wo ni ẹ lè gba àwọn ènìyàn lórí ẹ̀sìn àti láti gbé ìgbé ayé àlàáfíà láàrin ẹ̀sìn kan sí kejì?
Ìmọ̀ràn tá a wá ní ìmọ̀ràn tá a wá ní fún gbogbo àti mùsùlùmí ni o àti Christian ni o, ó ní wípé ẹ jẹ́ ká máa gbé nígbé àlàáfíà pẹ̀lú ara wa, ká sì gbọ́ra wa yé. Tá a bá wá rí òbílẹ̀jẹ́, tá a bá rí ọ̀dàlẹ̀, yálà nínú ọmọlẹ́yìn Kristi ni o tàbí nínú àwọn mùsùlùmí ni o, bọ́ bá wo aburú kan, ẹ má jẹ́ ká ṣe ìdájọ́ lọ́wọ́ ara wa o. Ẹ jẹ́ ká fi tó ìjọba létí. Ìjọba ló lórí wa, ìjọba láfẹjọ́ sùn, ìjọba ní ó sọ wípé ó jẹ̀bi. Ká má ṣe ìdájọ́, ká sì má hùwà jàgídíjàgan. Ìmọ̀ràn mi nìyẹn.
Ẹ ṣé púpọ̀.
All right.
Orúkọ yín àti ìpín yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Malam Yusuf Adepoju, tí mo jẹ́ national president, founder àti chief lecturer fún Academy of Islamic Propagation, ACADIP, Nigeria.
Thank you, sir.
All right.
Just in few, you're speaking in English, sir.
Yes.
Sorry.
Ọ̀rọ̀ la tún ti gbé yẹn lẹ́nu èèkàn nínú Islam ní orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ májísírèètì náà la ṣì wà, orí ìkànnì BBC náà la sì tún wà lọ́wọ́lọ́wọ́. A ò ní rí jù báyìí lọ ní ilé ẹjọ́ lákòókò yìí.
A kí yín wípé ẹ kú ìfarabalẹ̀ yín látàárọ̀. Ó dìgbà kan náà.